Abala ìmọ̀ràn ìlera, a lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa bá wa sọ láàárọ̀ tòní. Ẹ jẹ́ kí a fi sí ọwọ́ àlàáfíà wa kí ẹ má fi jẹun. Tẹ bá fi jẹun, èmi náà ó ṣe bí Afọláṣayọ̀ ní pé ẹ san owó kó tó di pé ìràn yín létí gbogbo ohun tí dókítà wa tí ó bá wa sọ. Fún pé kẹ má wàá bàa lè sanwó, ẹ̀yà ṣe kí ni, ẹ dì í mú ṣinṣin kí ẹ sì rí pé ẹ ń tẹ̀lé. Abala tó kù tí a kàn lò náà ní abala bó ṣe ń lọ. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín nígbà tí a fẹ́ bẹ̀rẹ̀ ètò wípé ohun tí a mọ̀ mẹ́nubà lónìí, òun ni ó ní ṣe pẹ̀lú ohun tí ó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá lábẹ́ àìsáàbò náà láti wò ó ní ìkọlù tí ó ṣẹlẹ̀ ní òpópónà Kaduna sí Abuja, òpópónà ojúrin Kaduna sí Abuja, tí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n di àwátì, tó sì jẹ́ wípé àwọn mẹ́jọ òun ni wọ́n gbé ẹ̀mí mì gẹ́gẹ́ bí ìròyìn tí ó jáde. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ṣì ń wá lọ́wọ́lọ́wọ́. Àwọn nǹkan tí ó jẹyọ látàrí àti ọ̀nà àbáyọ sí gbogbo irú àwọn nǹkan báyìí, òun náà ni tí a fẹ́ mọ̀ gbé yẹ̀wò láàárọ̀ tòní. Àlejò wa tí yóò sì mọ̀ bá wa yànnàná rẹ̀ láàárọ̀ tòní, àwọn náà ni Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi. Àlejò wa, ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa.
Atọ́kùn, ẹ káàárọ̀, mọ́ kí gbogbo ilé pé a kú ojúmọ́.
Tọ́ àwọn náà ó dà. Ọ̀gbẹ́ni Sam, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò ọ̀hún báyìí ní ẹ ká kọ́kọ́ wò láì àìsáàbò lápapọ̀. Ìjọba tí ó wà lóde yìí, tí a bá ní ká kà ní méní méjì, wọ́n ti ń lò bí ọdún 7 ní orí àlééfà ní ọwọ́. Ètò ìdìbò ó ti sún métílé. Tá a bá ní kí a wò ó, báwo lẹ ṣe lè sọ wípé ètò ààbò rí láti bí ọdún 7 tí ìṣèjọba yìí tí ó ti wà lórí àlééfà?
Atọ́kùn, ìbéèrè ńlá ni ẹ béèrè ní òwúrọ̀ yìí. Tá a bá ní ká wò ó, a mọ̀ wípé látìgbà tí ká tiẹ̀ bẹ̀rẹ̀ ní pé kí ni ìdí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi dìbò fún ìjọba tí ó wà níbẹ̀. Ẹ má gbàgbé pé ní ọdún 2014 ní ẹgbẹ́ APC, ẹgbẹ́ àwọn ẹgbẹ́ bíi mẹ́ta mẹ́rin ni wọ́n kóra papọ̀ pé wọ́n fẹ́ gba ìjọba ní lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP tó wà lórí àlééfà nígbà yẹn. Tá bá wò pé ẹgbẹ́ tó wà níbẹ̀ yìí, wọ́n fi ohun mẹ́ta kan ni wọ́n fi ṣe ìpolongo nígbà yẹn. Tá a mọ̀ pé campaign tán pé wọ́n sọ̀rọ̀ nípa ètò ààbò, wọ́n sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé, wọ́n sọ̀rọ̀ pé wọ́n fẹ́ gbógun ti ìwà jẹgúdújẹrá tá a mọ̀ sí corruption. Mẹ́ta yìí ni wọ́n fi ṣe ìpolongo nígbà yẹn. Tẹ́ bá dẹ̀ wò ó, méjì nínú ẹ̀ ni ó jẹ́ gbòógì tí ìdí tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà tó ń fi dìbò fún ẹgbẹ́ òṣèlú tó wà níbẹ̀, ó ní ààbò tí ò nípọn àti ìwà jẹgúdújẹrá tá a mọ̀ sí corruption. Tí a bá wò nígbà yẹn ní abẹ́ ìṣèjọba Goodluck Jonathan, ètò ààbò ńgbà yẹn ó mẹ́ẹ̀ẹ́ débi pé ààrẹ Jonathan sọ̀rọ̀ kan nígbà yẹn, ó sọ pé àwọn Boko Haram pé wọn ò tiẹ̀ jẹ́ kó ń rìn bóun ṣe lẹ kó rìn. Kí ló dẹ̀ fà ńgbà tí a bá wò pé ńgbà tí ààrẹ Jonathan wà ńbẹ̀ kó tó kúrò ńbẹ̀, àwọn Boko Haram ṣe kọlù sí United Nations Building l'Abuja, wọ́n ṣe ìkọlù sí Nyanya Motor Park nílùú Àbújá, wọ́n tún ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá tá a mọ̀ sí Force Headquarter ìgbà yẹn. Hafiz Ringim òun ló jẹ́ Inspector General of Police ìgbà yẹn. Ìdí náà wọ́n sọ pé ìjẹ́ kí n ṣe pé Nàìjíríà ti wá di pé àti ẹ̀ lè sùn àròjú méjì. Ìdí nìyí tí ẹgbẹ́ òṣèlú ìgbà sọ pé tí ẹ bá lè dìbò fún wa o, ètò ààbò, a rí i pé ètò ààbò wà fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, a rí i pé ètò jẹgúdújẹ tá a mọ̀ sí corruption, a gbá gbogbo ẹ̀ kúrò ní ilẹ̀. Ìdí nìyí, àtọkùn, tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi dìbò fún ẹgbẹ́ APC. Kò rọrùn láti sọ wípé ìjọba tó wà lórí àlééfà tó tún wá ń fẹ́ díje pé a ní àwa ìjọba yìí máa pé àkọ́kọ́ lé láti bàtà ti bẹ̀rẹ̀ ètò democracy 1999 àti rí i pé àwọn èèyàn fi ìbò gbé ìjọba tó wà ní àpapọ̀ kúrò níbẹ̀. Ṣùgbọ́n ilé ìṣẹ̀lẹ̀ ní ọdún 2015 torí ìgbàgbọ́ tí wọ́n ní sí ààrẹ Muhammadu Buhari tó pé ó ti jẹ́ ọ̀gá ológun rí, ànígbàgbọ́ pé ṣe ló dàbí bí a retired principal tá a mọ̀ pé ẹni tí ní ìmòye nípa ẹ̀kọ́. So ọmọ ìjọba sọ pé ìdí nìyí o kí a dìbò fún ẹgbẹ́ òṣèlú APC o, pé ààrẹ Muhammadu Buhari tó ti jẹ́ ọ̀gá ológun á mọ bí a ṣe máa gbógun ti ìwà àìsí ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtọ́kọ́ máa bú ní ọdún 2015 nígbà yẹn, nígbà tí ó ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ààrẹ tuntun dí àdìbò yàn ní Eagle Square l'Àbújá, ó ṣe nǹkan tó pé ó wú ọmọ Nàìjíríà lórí nígbà yẹn. Ó gbé gbogbo ogun Nàìjíríà tó wà ní ìlú Àbújá, ó gbé lọ ìlú Borno pé àkókò tó láti dojúkọ àwọn agbésùmọ̀mí. Tá bá ní ká wò nípa ti Boko Haram, àtọkùn, ká má parọ́, ìjọba yìí wọ́n ṣiṣẹ́, ó ti lọlẹ̀ díẹ̀. Kò dàbí ìgbà kan nígbà tó pé èní o àdó olóró, ọ̀la àdó olóró, tó pé àwọn èèyàn, in fact, ẹ má gbàgbé pé ìbò 2015 àsùnṣíwájú nígbà yẹn torí pé kò sí ààbò ní North East. Wọ́n àti pé.
Tí ò bá dẹ̀ sí ààbò, a ò lè dìbò. A sún ìbò nígbà yẹn. Jonathan nígbà yẹn, ààrẹ Jonathan nígbà yẹn, ó lọ pe àwọn ajagun ti Chad, because ẹ bá wo orílẹ̀-èdè Nàìjíríà, a pín bọ́dà pẹ̀lú Chad, a pín bọ́dà pẹ̀lú Cameroon, a pín bọ́dà pẹ̀lú Niger Republic. Ìdí nìyẹn pé táwọn Boko Haram tó bá ti jà tán nígbà yẹn, ó rọrùn fún wọn láti lọ Cameroon. Tẹ bá dẹ̀ wo ohun tí a ń pè ní ECOWAS Street, kò fi ààyè gba orílẹ̀-èdè mi kí àwọn ọmọ ogun mi kí wọ́n lọ sí orílẹ̀-èdè mìíràn, kí wọ́n lọ jagun láti pé a fi ìwé pè wọ́n. Ìdí nìyẹn pé táwọn Boko Haram bá ti ṣiṣẹ́ nígbà yẹn, ṣọṣẹ́ ní ìlú Borno, ó rọrùn fún wọn láti wọ Cameroon, ṣùgbọ́n àwọn ọmọ ogun wa, wọn ò lè tẹ̀lé wọn lọ Boko Haram torí pé ohun tí ECOWAS sọ nìyẹn. Ìgbà yẹn, nígbà tá a sún ìbò ní ọdún 2015 nígbà yẹn, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà yẹn, Goodluck Jonathan, ó lọ sí Chad, ó lọ pe àwọn jagunjagun Chad. Àwọn ni ó bá wa lé àwọn Boko Haram jáde kúrò ní Ìbọ̀nú. Ìdí nìyí tí ìbò tí ó wáyé ní ọdún 2015. Ṣùgbọ́n nígbà yẹn, a wá rí pé bí ọ̀rọ̀ Boko Haram bí wọ́n ṣe ń lọlẹ̀ ní ọ̀rọ̀ tí a mọ̀ sí àwọn bandits kò ṣàdédé jáde lójijì. Tẹ bá wo ibi tí wọ́n ti jáde, wọn ò jáde níbi tí àwọn Boko Haram wà tẹ́lẹ̀. Wọ́n wá lọ jáde ní ohun tí a mọ̀ sí North West, ní ẹ̀dà mìíràn. Nígbà tí wọ́n kọ́ jáde, ó dáa tó kù tí nǹkan bá ṣẹlẹ̀ kí aṣèrà máa gbárùkù tì í. Nígbà tí ọ̀rọ̀ bandit ṣẹlẹ̀ nígbà yẹn, mọ̀ pé àwọn ẹbẹ̀ sọ̀rọ̀ pé, ah, wọ́n ṣọmọ orílẹ̀-èdè Nàìjíríà o, ibi ìbàyìí náà ti ń wá o, kìíní kan o, ẹ fi wọ́n lé o. Ìgbà tó débi kan, wọ́n kọ́ sí pé, ah, àwọn Fúlàní ni wọ́n ní wọ́n ń ṣe Fúlàní kìíní kan. Ó wá fẹ́ di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀sìn pé ẹ ṣèbí torí pé ó jẹ́ Fúlàní ni wọ́n ń pa wọ́n. Ìgbà kan, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀sán gbà pé àwọn ọmọ ogun Gaddafi ní Libya, tí wọ́n pé nígbà tó ń gba Gaddafi, àwọn tí ó kò bọ̀ fún pé àwọn yẹn gan ló wá wọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wá ń ṣe ọṣẹ́. Àtúngbọ́ wípé àwọn darandaran ni o, wọ́n ń gbé ba. Ìgbà yẹn, atọ́kùn, ló yẹ ká ti sán ṣòkòtò wa gírí lórílẹ̀-èdè Nàìjíríà láti dojúkọ wọn náà, pé wọ́n máa ń sọ̀rọ̀ kan pé àti kékeré lèèyàn ti pé tó bá dàgbà tán, ọwọ́ wà níkà. So ìgbà yẹn ló yẹ kí a ti gbárùkù ti ohun tí a ń pè ní bandit nípa yẹn. Tẹ bá wo bandit dáadáa, tó wọ́n pé àwọn tó máa ń dáná lọ́nà tí yẹn bá lọ rajà, tí wọ́n á dáná lọ́nà, tí wọ́n á gba ẹrù, tí wọ́n á gbowó, àwọn bandit yẹn. Nígbà yẹn, àwa fọwọ́ yẹpẹrẹ mú. Ó tún wá fẹ́ di ọ̀rọ̀ pé àwọn South sọ pé àwọn North ló ń fa wàhálà, àwọn North ní ṣèbí kan ṣẹlẹ̀ ní South nígbà yẹn. Ó wá ń di ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìnmẹ̀sìn, tribe kan sí tribe kan. Ìgbà yẹn láti wá sùn taratara tó wá di wípé wọ́n wá di gírabàtà máa wà lọ́wọ́ di wákàtí tá a wà nínú ẹ̀, débi pé wọ́n ń ṣọṣẹ́, wọ́n ń pànìyàn, wọ́n ń jiyàn gbé, wọ́n ń gbowó, wọ́n tún wá ń gba gbogbo ọrọ̀ ajé Nàìjíríà, wọ́n tún wá ń bàjẹ́ débi pé àwa lè sùn mọ́. Ọ̀rọ̀ Boko Haram rọlẹ̀, ọ̀rọ̀ bandit ló tún wá dìde. Tẹ́ bá wo ìwé òfin Nàìjíríà, àtọ́kùn, section 14 subsection 2, ó sọ wípé ohun tí ìjọba ní láti ṣe ní àkọ́kọ́ tí ó yẹ kí ìjọba ṣe, kò ń ṣomi, kò ń ṣọ̀nà, kò ń ṣiná, kò ń ṣe léèwé, kò ń ṣe léèwòsàn, ó ní ààbò àwọn ará ìlú. So ìjọba kíjọba tó bá wà ń bẹ̀, bẹ́ẹ̀ gómìnà o, bẹ́ẹ̀ ààrẹ orílẹ̀-èdè o, bẹ́ẹ̀ alága council gan ni o, ohun tí ó yẹ kí o kọ́kọ́ ṣe tí ìwé òfin Nàìjíríà fọwọ́ sí, òun ni pé àwọn tí ó wà lábẹ́ rẹ̀, ààbò wọn gbúdọ̀ dájú. A gbúdọ̀ lè sùn pẹ̀lú ojú méjèèjì. A gbúdọ̀ rí i pé mo fẹ́ rìnrìn àjò. Atọ́kùnrin, báwo nígbà kan láyé àtijọ́, òru làwọn èèyàn máa ń rìnrìn àjò, débi pé kò ní í sí ọkọ̀ púpọ̀ lójú ọ̀nà, pé gbogbo ẹ̀ á tutù bọ̀. Nísìnyí, atọ́kùn, ẹni mélòó ló lè rìnrìn àjò? Ká má tiẹ̀ sọ òru, ká tiẹ̀ sọ ọ̀sán gangan, nítorí pé kò sí ètò ààbò mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo kíní ó dẹ̀ ti ń lọ tí àbáṣíraṣe á wá di ohun tó bẹ́ẹ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà á tiẹ̀ ní lè rìn máa ní ọ̀sán gangan, tá a máa sọ nípa àṣàlẹ̀ àtọ́kùn.
Àlejò wa. Peace, dákun, mọ́ bínú. Àlejò wa, gẹ́gẹ́ bí ẹ ṣe ń bá lọ nígbà tí ẹ ṣe àlàyé pẹ̀lú ti ọdún 2015 tí ààrẹ Goodluck Jonathan nígbà wọn tí ó gba, tí ó lọ sí orílẹ̀-èdè Chad, àti ìwé òfin tí ẹ kà fún wa, section 14 subsection 2, tí ó ní pé ètò ààbò òní ojúṣe àkọ́kọ́ ìjọba kíjọba. A sì mọ̀ wípé kò ṣe pé ìjọba náà ni yóò pèsè ààbò, aláwọn ẹ̀ka tí ó pèsè ààbò, àwọn ní irú àwọn àjọ ológun, àwọn ọlọ́pàá, gbogbo àwọn tó jẹ́ àwọn àjọ wọ̀nyí òní wọ́n wà ní ìgbọ̀nù láti pèsè ààbò. Ọdún 7 sí àkókò tá a wà yìí, A sì ń gbé yẹ̀wò láàrin ọdún 7 sí àkókò yìí. Ǹjẹ́ ẹ lè sọ wípé àwọn àjọ ológun wa gan wọ́n ṣe iṣẹ́ wọn bí ó ṣe yẹ kí wọ́n ṣe? Ẹ mú gbà wípé lẹ́nu bí ọdún tó kọjá òun ni wọ́n ṣe ìkọlù sí olú-iléeṣẹ́ wọn tó wà ní ìlú Kaduna.
Kaduna.
Ǹjẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí náà àti ètò ààbò tí à ń sọ̀rọ̀ yìí, àwọn ológun wa, ǹjẹ́ wọ́n ṣe iṣẹ́ wọn bí ó ṣe yẹ kí wọ́n ṣe láàrin?
Ẹ ṣe atọ́kùn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ pé a ní àwọn àjọ ológun, a ní àwọn àjọ tí òfurufú tá a máa sí Air Force, a ní àwọn ọlọ́pàá, a ní àwọn civil defence, a ní àwọn ti DSS, gbogbo wọn ló wà. Tí ẹ bá wo, atọ́kùn, ìlànà iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Tẹ́ bá wo ti àjọ ológun, kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ètò ààbò ti inú ilé tá a mọ̀ sí internal security. Àwọn ológun wà fún láti protect ohun tá a mọ̀ sí territorial integrity orílẹ̀-èdè, láti má jẹ́ kí àwọn ìlú mìíràn kí wọ́n kógun ja orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ààbò ti inú ilé. Àwọn tí ààbò inú ilé kan pọ̀pọ̀pọ̀ ní àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n tá a bá ní ká wo nǹkan tí ó lọ, yóò dàbẹ́ ni pé ètò ààbò gan ó ti wá kọjá ti àwọn ọlọ́pàá. So àwọn ológun, ibi tó yẹ kó máa ṣọ́, àjẹ́ kó máa ṣọ́ bẹ̀ máa àti wá gbé wọn wọ inú ààbò ti inú ìlú tó yẹ pé kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó dẹ̀ ń pa àwọn ọmọ ogun alára tọ́kùn. Tábàwo tí a sọ, tábàwo orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà tóbi, ó jẹ́ orílẹ̀-èdè kan tí ó tóbi gan. Àwọn ọmọ ogun mélòó la ní? Àwọn ọmọ ọlọ́pàá mélòó la ní? Civil defence mélòó la ní? Lára wọn náà, àwọn tó máa ṣọ́ iléeṣẹ́ ààrẹ wà ń bẹ̀ o, àwọn tó máa ṣọ́ ààrẹ wà ń bẹ̀ o, àwọn tó máa ṣọ́ igbákejì ààrẹ wà ń bẹ̀ o, àwọn tó máa ṣọ́ senate president wà ń bẹ̀ o, títí títí dé àwọn commissioner. Tá bá ní ká wá wò ó, àwọn mélòó ló wà, àwọn ọmọ ológun mélòó ló wà kó àtọ́kùn láti máa ṣọ́ àwa ará ìlú? Ìdí nìyí tó dàbẹ́ ni pé táwọn kan bá ń ṣe ọṣẹ́, kẹ́ tó pe àwọn ọlọ́pàá àbí àwọn sójà kó tó débẹ̀, àwọn èèyàn á ti ṣọṣẹ́ wọn, wọn á ti lọ. Nígbà kan, gómìnà tó kúrò ní ìpínlẹ̀ Zamfara ti sọ̀rọ̀ kan pé ní ìpínlẹ̀ Zamfara nígbà yẹn pé a rí ìletò tó yẹ pé kò ju ọlọ́pàá márùn níbẹ̀, àtọ́kùn. Tẹ́ bá dẹ̀ wo òkè ọ dáadáa, ẹni pé òkè ya tóbi, ó fẹ̀, kò dàbí ọ̀dọ̀ wa bí tó pé àkọlé wọra, ẹ lè rin wákàtí 1, wákàtí 2 kẹ́ ẹ má rí ilé kankan. So ìdí nìyẹn pé táwọn ilé bá lọ ṣe ọṣẹ́, káwọn ará ìlú wọ́n tọ́ sọ pé wọ́n tẹ̀ fẹ́ pé àwọn ọmọ ogun kan tó débẹ̀, àkókò á ti lọ, àwọn ilé á ti ṣe ọṣẹ́, wọ́n á ti lọ. So gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè, àwọn ọmọ ológun wa náà ń ṣiṣẹ́. Tẹ́ bá wò ó, nígbà tí ọ̀rọ̀ tí àwọn Boko Haram ṣẹlẹ̀, àmọye àwọn ọmọ ológun wa tó kù tí wọ́n pàdánù ẹ̀mí wọn lórí ìjà. Ó tiẹ̀ débì kan rẹ pé àwọn ọmọ ogun wa tẹ́ pé ṣe ni wọ́n àìjókòó, àwọn Boko Haram ló wá ń gbé ìjà ká wọn mọ́, tó yẹ pé ibi tí wọ́n bá wà, wọ́n á pa wọ́n, ohun ìjà wọn, wọ́n á kó mọ́tò tó fi ń gbójú kọ àwọn ọ̀tá orílẹ̀-èdè, wọ́n á gbé mọ́tò yìí, wọ́n á lọ. Ìgbàlá sọ pé kò dákẹ́ yìí náà máa jòkó. Ẹ mọ̀ pé wọ́n máa ń pè kan ní bóyá o jòkó sílé ẹ, òun retí káwọn ọ̀tá kú ó wá, ó ṣeé ṣe kí wọ́n ṣẹ́gun torí pé wọ́n lè wá nígbà tí òun sùn, ṣùgbọ́n ẹ̀yin gan ni ó yẹ kẹ́ lọ gbé ojú ìjà kọ wọ́n. So àwọn ọmọ ogun tá a ní, atọ́kùn, wọ́n kéré láti ṣọ́ gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má ṣe gbàgbé pé ìdí nìyí tó pé àwọn gómìnà ẹkùn ọ̀dọ̀ wa tí a wà ń bí tó ń sọ pé wọ́n gbúdọ̀ pé àwa gan gbúdọ̀ ní ohun tí à ń pè ní Àmọ̀tẹ́kùn, torí pé wọ́n wò nígbà yẹn pé gbogbo wàhálà tó wọn pé ó fẹ́ kù díẹ̀ kí àwọn bandits kí wọ́n fẹ́ wọ South West máa lọ́wọ́. Ìgbà yẹn ni wọ́n pa ọmọ bàbá Afẹ́nifẹ́re o. Ìgbà yẹn ni wọ́n ṣe àkọlù sí gómìnà ní ìpínlẹ̀ Ondo ní area Ẹdó. Ìgbà yẹn ni wàhálà wà ní Ìgàngán tó wà ní Ṣakí nílùú Ìbàdàn, tí wọ́n pa gbogbo ènìyàn. Orílẹ̀ ló wá mú Sunday Igboho náà yẹn pé ah, eléyìí ti pọ̀ jù, káwọn náà dìde kájà fún àwọn èèyàn wa. So ìdí nìyí táwọn sáájú kadùn a ò lè tẹ̀síwájú o. Ìdí nìyí tó wá fa ohun tí a mọ̀ sí Àmọ̀tẹ́kùn nígbà yẹn pé àwọn èyí náà sọ pé àwọn gómìnà sọ nígbà tó pé ọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn fẹ́ dájà sí láàrin àwọn gómìnà àti iléeṣẹ́ ààrẹ. Sọ pé ìgbà yẹn ni AGF, Attorney General, tó òun ló máa ń gbọ́, òun ló máa ń sọ̀rọ̀ fún ààrẹ. Àwọn gómìnà ní rárá o, kì í ṣe pé a fẹ́ ní ọlọ́pàá ìpínlẹ̀ o, nítorí pé section 214 of the constitution ó sọ wípé ọlọ́pàá kan lórílẹ̀‐èdè Nàìjíríà máa ní, tí a dẹ̀ máa mọ̀ sí Nigerian Police Force. Ó súnmọ́ wípé centralized police formation là ń lò lórílẹ̀‐èdè Nàìjíríà. So àwọn gómìnà wa ní rárá o, kì í ṣe pé a fẹ́ ní ọlọ́pàá ìpínlẹ̀ o, ṣùgbọ́n a fẹ́ ní àwọn tó yẹ pé wọ́n máa ran àwọn ọlọ́pàá lọ́wọ́, nítorí pé gómìnà ò ní àṣẹ láti gba ọlọ́pàá, nítorí pé bí a ṣe ń sọ̀rọ̀ rí, tẹ́ bá wo ìwé òfin dáadáa, à ń pè kan ní exclusive leave, à ń pè kan ní concurrent list. Exclusive yẹn ni pé gbogbo tó wà ní under Abẹ́ ìjọba àpapọ̀ ló wà.
Ló wà.
Lára ẹ̀ ní ètò security. Ẹni pé lẹ́ni tí ẹ bá jẹ́ gómìnà, tí ẹ bá jẹ́ commissioner of police, ẹ ò lè gbé mi kúrò ńbẹ̀. Ẹ láṣẹ lórí mi. Tí ẹ bá ní kí n lọ sí ìletò yẹn, mo ní láti gba àṣẹ lọ́wọ́ ọ̀gá mi tó wà lókè. So àwọn gómìnà ní kì í ṣe pé a fẹ́ dá ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ o, ṣùgbọ́n a kàn fẹ́ ní àwọn tó yẹ pé ló máa ti àwọn ọlọ́pàá, torí pé àwọn ọlọ́pàá ò tó láti dáàbò bo àwọn ará ìlú.
Tí wọ́n jọ máa ṣiṣẹ́ papọ̀.
Tí ọlọ́pàá bá dẹ̀ tó, eléyìí ló máa ń fún àwọn agbésùmọ̀mí ní àǹfààní láti máa ṣọṣẹ́. So ìdí nìyí tí wọ́n ní Àmọ̀tẹ́kùn, pé tá bá ní Àmọ̀tẹ́kùn, àwọn náà lè máa ran ọlọ́pàá lọ́wọ́. Ẹni tí wọ́n bá mú, wọn á fi lé agbófinró lọ́wọ́. Á dẹ̀ rí bọ́n iṣẹ́ l'Ondo State, a rí pé wọ́n ti mú àwọn tó ń gbé èèyàn, tó ń gbé èèyàn ṣòwò gbogbo ẹlẹ́sìn. So tá bá ní ká wo, atọ́kùn, lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ogun tí a ní wọn ò tó láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ọmọ Nàìjíríà. Àmọ́ tí United Nations sọ pé tá a bá fẹ́ kí ààbò kí ó wà ní ìlú, ọlọ́pàá kan pẹ̀lú bí èèyàn bíi 100 ni o. Ó túmọ̀ sí pé ọlọ́pàá kan a máa ṣọ́ èèyàn 100. Atọ́kùn, ẹ̀wọ̀ àwọn ọlọ́pàá ta ni tá a máa sọ̀rọ̀ nípa ọlọ́pàá lẹ́ni, ọlọ́pàá ta ni lóde Nàìjíríà, wọn ò pé 400,000 o. A dẹ̀ ń sọ àwọn ará ìlú pé wọ́n fẹ́ wọ 200 million. Báwo la wọ́n á ṣe fẹ́ ṣàkóso láwọn ọlọ́pàá yìí náà? Àwọn tó lówó náà, tó bá lówó náà, Ẹnì gba tiwọn o.
Bẹ́ẹ̀ni, àwọn náà gba tiwọn.
Àwọn gba tiwọn.
Commissioner àgbà tiẹ̀ o, chairman local government àgbà tiẹ̀ o, deputy governor àgbà tiẹ̀ o, governor àgbà tiẹ̀ o, House of Rep o. Àwọn ọlọ́pàá mélòó ló wá kù láti ṣọ́ ará ìlú? So ìdí ìtọ́jú pé ọ̀rọ̀ ààbò yìí ó wá mẹ́ẹ̀, nítorí pé a ò ní àwọn ẹlẹ́ṣọ́ ààbò tó láti dojúkọ àwọn agbésùmọ̀mí. Ìdí nìyí tó yẹ pé ẹ rí wọn níbí báyìí, wọ́n á ṣiṣẹ́. Ohun tí wọ́n tún wá ṣe lélẹ́yìí pé ẹ rí pé tó bá ṣiṣẹ́ nílùú Kaduna lẹ́ni, tá a bá kó ọmọ ológun lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti gbọ́, wọ́n á tún lọ
Bẹ́ẹ̀ni, wọ́n á tún lọ síbòmíì láti lọ ṣiṣẹ́.
Á tún lọ
Ẹ jẹ́ n sáré dá yín lẹ́nu díẹ̀, mọ́ bínú. Ó ní ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí ìṣẹ̀lẹ̀ tí a fẹ́ mẹ́nu báyìí gangan tí ó ṣẹlẹ̀, gómìnà ìpínlẹ̀ Kaduna ó sọ̀rọ̀ nígbà tí ó lọ Àbújá lọ́dọ̀ ààrẹ wípé wọ́n nílò láti rí pé gbogbo ìgbésẹ̀ tó ń bá gbé, ó gbúdọ̀ mọ káàkiri ìpínlẹ̀ márùn kan tí ó fẹ̀gbẹ́ súnmọ́ra wọn, irú ìpínlẹ̀ Katsina, Kaduna, Zamfara àti ìpínlẹ̀ Niger, nítorí pé tí wọ́n bá kúrò ní àwọn agbègbè yìí, ó rọrùn fún wọn láti kọjá lọ sí gbogbo bẹ̀.
lọ sí ìpínlẹ̀ míì.
Bẹ́ẹ̀ tó sì jẹ́ kí n tún béèrè ìbéèrè nípa tàwọn ọlọ́pàá, òun ni wípé ó ní ọmọlé aṣòfin kan náà tí nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan, ó jẹ́ ká mọ̀ wípé àwọn inú igbó tá à ń sọ yìí, wọ́n fẹ̀. Fún ìdí èyí, àwọn agbésùnmọ̀mí, àwọn ò kì í wá pẹ̀lú ọkọ̀, àwọn alùpùpù náà máa ń gbé wá. Nígbà táwọn ológun wa bá sì ní pé tọ́ àwọn fẹ́ dá wọn padà o, táwọn bá ti débi tí ọkọ̀ ti pin tí wọ́n nílé tẹ̀lé wọn, wọn ó padà, àwọn ará bí ó lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí òun ló jẹ́ ìbéèrè pé ọ̀nà wo ẹ̀já ṣe báyìí, ọ̀nà wo ni a lè fi pinwọ́ ẹ̀, torí àkókò ká lè tètè wọnú ní tí a fẹ́ mẹ́nuba gangan nípa ti àwọn ológun àti à ń sá kúrò nípínlẹ̀ kan bọ́ sí ìpínlẹ̀ míì.
Ẹ ṣàtẹkùn, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìpínlẹ̀ Niger. Tẹ́ báwo lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpínlẹ̀ ló tóbi jù lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìpínlẹ̀ Niger yìí, ó tó ó fẹ́ lè gba ìpínlẹ̀ mẹ́ta mẹ́rin ní South West tí a wà yìí. Ẹ dẹ́ rí i pé ìpínlẹ̀ yìí ó lọ súra inú igbó ni.
Bẹ́ẹ̀ni, igbó ni.
Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, atọ́kùn, a máa ń pè kan ní intelligence gathering. Eléyìí gangan, ẹ mà ohun tó lè mú àwọn agbésùmọ̀mí wípé ibi ìbá ní ọkọ̀ dé, ẹ jẹ́ kí a lọ alùpùpù. Ó túmọ̀ sí pé wọ́n ti ní ohun tá a pè ní intelligence gathering nìyẹn. Wọ́n mọ̀ pé ó ṣeé ṣe àwọn tó bá fẹ́ lé wa, ó ṣeé ṣe kó ń gbé ọkọ̀, ṣùgbọ́n ńgbà tí a bá dé bíbá tí ọkọ̀ ò lè kọjá, ẹ jẹ́ ká wá lọ alùpùpù. Àwọn ò wá nílè tẹ̀lé wa má. Intelligence gathering gangan lásán nìyẹn. Eléyìí gangan ni ó mẹ́hẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, àtọ́kùn. Láìsí tí a bá ní gbogbo ọmọ ogun tí ó tó 200 million lénìí, àtọ́kùn, tí ò bá san tán pé ní intelligence gathering, gbogbo ẹ̀ ó ṣe máa já sí asán o. Ẹ béèrè wípé kí ni ìdúró pé àwọn tó ń ṣọṣẹ́ yìí, wọ́n á dẹ̀ lọ rí àdó olóró ibìkan láti máa kúrò lọ sí ibì kejì. Wọ́n á rí àdó olóró, wọ́n á ti mọ time tí ọkọ̀ ń bọ̀, wọ́n ti mọ time tó máa kọjá, wọ́n á dẹ̀ rí mọ́bẹ̀, wọ́n á dẹ̀ padà. Ní gbogbo ìgbà tí wọ́n rìn yìí, kò sí ẹnikẹ́ni tí ó rí wọn, àtọ́kùn. Kò sí ẹnikẹ́ni tó sọ pé kí lẹ̀ ń ṣe níbẹ̀ yẹn, títí tí wọ́n á fi gbé gbogbo iṣẹ́ ibi wọn, tí wọ́n á ti gbé jáde, tí wọ́n á fi pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. So láìsí intelligence gathering, ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ àìsí ààbò yìí kò ní ṣeṣe fún wa o. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn tí wọ́n jí kó àmọ́ ibi tí wọ́n wà o. Tó bá jẹ́ ibi tí intelligence gathering wà tó kù, Lọ́gọ́tọ̀ ti kó wọn yẹn, ó yẹ ká lè sọ pé inú gbó báyìí lọ́kùn wọn lọ, inú gbó báyìí lọ́kùn wọn lọ. Ẹ wo ìgbà tí Chibok ṣẹlẹ̀.
Kó tó di pé tẹ̀síwájú nípa ti Chibok, ẹja sáré dókè lọ. Nígbà tó bá padà dé, á tẹ̀síwájú. Ẹ̀yin ará lé, ẹ rí i pé ọ̀rọ̀ ń gbóná. Àlejò wa bó ṣe ń bá wa yànnà rẹ̀ ló ń wa kínyẹmí ara gbogbo wa. Ẹ jẹ́ kí a dókè lọ. Nígbà tí a bá padà dé, ibi tí wọ́n fi ọ̀rọ̀ wọn tì sí nípa ti àwọn Chibok, wọ́n tẹ̀síwájú láti bẹ̀. Ẹ mọ̀ yìí kó mẹ́, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà. Àbẹ̀wá ẹ̀ṣẹ̀ ń ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín, abala bó ṣe ń lọ náà lẹ́wà lórí ètò Káàárọ̀ Òjíire. Ohun tí a sì ń gbé yẹ̀wò láàárọ̀ tòní, òun náà ni ó ní ṣe pẹ̀lú àìsáàbò lábẹ́ ìkọlù tí ó ṣẹlẹ̀ lójú òpópónà ojúrin Kaduna sí Àbújá. Ohun tí à ń gbé yẹ̀wò láàárọ̀ tòní òun náà lélẹ̀. Bẹ́ẹ̀ sì ni àlejò wa tí wọ́n ti ń bá wa yànnàná rẹ̀ látòrọ̀, àwọn náà ni Ọ̀gbẹ́ni Sam Ọlọ́runfẹ́mi. Ẹ̀kọ́ àtótó látara àlejò wa.
Ẹ ṣe àtọ́kùn.
Ẹ ṣeun púpọ̀. Ẹ ń sọ̀rọ̀ kankan nípa àwọn ará Chibok kó tó di pé àdókè lọ́hùn. Ẹ bá wa tẹ̀síwájú.
Àtọ́kùn, ẹ rí i pé ńgbà tó ṣẹlẹ̀ ní ọdún 2014, ó fẹ́ẹ̀ tó bí oṣù 2 3 kí a tó mọ ibi tí wọ́n kó ọmọ yìí lọ. Tó bá jẹ́ pé intelligence gathering wà ní lọ́gán bí ó ṣe ṣẹlẹ̀ láṣẹ wọn monitor wọn, ibi ìbàlẹ̀ náà wà o, ibi ìbàlẹ̀ náà kó wọn sí o, ibi ìbà wọn lọ o, ibi ìbà. So ó jẹ́ ohun tí ó mẹ́hẹ̀ẹ́ bí a ṣe wà yìí. Tí ó bá sí intelligence gathering, àwọn ará ibi wọn á máa gbógun tì wá. Ẹ wá rí i pé ọ̀rọ̀ Kaduna tí à ń sọ yìí, nígbà tí lára àwọn tí wọ́n ṣe àkọlù, nígbà tí ó ń sọ̀rọ̀ tí ó ń ṣe, ó ní àwọn tí ó wá atọ́kùn, ó ná pọ̀ níye, ó ní alùpùpù láti ẹ̀gbẹ́ wá. Ìbéèrè ni pé láti ibi tí wọ́n ti ń bọ̀ síbi tí ọkọ̀ ojú irin wà, ṣó ó túmọ̀ sí pé kò wá sí àwọn ẹlẹ́ọ̀ṣọ́ ààbò gangan ní ọ̀nà?
Bẹ́ẹ̀ ni, lójú òpópónà.
Lójú òpópónà. So ìdí nítorí pé láì rí pé ànáwó tẹ bá atọ́kùn, tẹ bá dẹ̀ wo iye tí à ń ná sí ààbò
Bẹ́ẹ̀ ni, lọ́dọọdún.
Lọ́dọọdún tí a mọ̀ sí defence budget tó lọ sí defence lọ́dọọdún, atọ́kùn, kò níye.
Tẹ́lẹ̀ tó tiẹ̀ jáde ní ọdún yìí, apá ààbò òun ló gba owó tó pọ̀ jù nínú àbá ìṣúná.
Ìdí wa ni ìbéèrè wa ni pé gbogbo owó tí à ná yìí, ibo lowó ìlọ, atọ́kùn? Ààbò kọjá kí a máa ra ìbọn. Ààbò kọjá kí a máa ra ọkọ̀. Ààbò kọjá kí a máa ra Super Tucano tí wọ́n fi ń bọ̀m̀bù àwọn èèyàn. A nílò, ẹ wo ńgbà tí ọ̀rọ̀ Osama bin Laden ṣẹlẹ̀ ní ìlú Amẹ́ríkà, ẹ rí i pé ńgbà tó ṣẹlẹ̀ tán, wọ́n mọ ibi tó wà pé ibi ìbàlẹ̀ ló wà o, ibi ìbàlẹ̀ ló wà o. Ṣùgbọ́n ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà fẹ́ ṣe gbà yẹn, wọ́n fẹ́ mú Osama láàyè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Wọ́n bá ti pa Osama gbọ́, wọ́n fẹ́ mú ní àyè pé a fẹ́ mú ẹni yọ, a fẹ́ mú, a ò fẹ́ pa. Ṣùgbọ́n wọ́n tán ni pé àkókò ń lọ, a ò dẹ̀ lè rí mú. Ìdí nìyí tí wọ́n fi pa Osama. Ohun tí a pè ní intelligence card yẹn, ẹ rí i pé tó bá jẹ́ òkè kún, ohun tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kó ti release footage tí a mọ̀ sí CCTV.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àti rí lókè òkun pé à ókè, ibi báyìí nọ́mbà wá, nọ́mbà wọn lélẹ̀, ojú wọn lè, ṣùgbọ́n títí di wákàtí yìí a ò mọ̀ wọ́n, a ò rí wọn, a ò mọ̀ ibi tí wọ́n kó èèyàn wa lọ.
Kò sí. Ẹ àlejò ẹ jọ̀ọ́,
So ó túmọ̀ sí pé láì ṣe pé a náwó sí ohun tá à ń pè ní intelligence gathering, tí bí nǹkan kó tó ṣẹlẹ̀ kí a ti mọ̀, Tá a bá dẹ̀ mọ̀, tó bá dẹ̀ ṣẹlẹ̀ tán lọ́gán ká ti mọ̀.
Ti mọ̀. Mọ̀.
Ìdí ni ohun kan tí a lè fi dẹ́kun ètò ààbò tó wà lórílẹ̀-èdè Nàìjíríà lélẹ́yìí.
Àlejò wa, nígbà tí olùdíje ààrẹ 2023 ti ẹgbẹ́ SDP, nígbà tó ń sọ̀rọ̀ ní àìpẹ́, ó ní pé àwọn ìjọba wọn ń fi àìsáàbò yìí, wọ́n fi ń ṣe ètò ajé, bí ọrọ̀ ajé láàrin. Ṣé òótọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Ohun tí tó òyìnbó ló pè ní wọ́n politicize, pé bí ẹgbẹ́ kan, torí pé àwa kọ́ la wà níbẹ̀, kí àwọn ará ìlú kan lè rí i pé ìjọba tó wà níbẹ̀ yìí, ìjọba yẹpẹrẹ ni, kò bìkítà fún ààbò yín.
Ààbò
Ó jẹ́ ká lọ wá àwọn kan kan bẹ̀rẹ̀ sí máa ṣọṣẹ́, kan bẹ̀rẹ̀ sí máa da ìlú rú, kan bẹ̀rẹ̀ sí máa da ṣe rí i pé ohun tí màá sọ ni pé ìjọba tó wà lóde ló bẹ̀rẹ̀ o, atọ́kùn. Ìjọba tí ó wà lóde, gbogbo kíní wọ̀nyí a lè dá padà sí ọdún 2014.
bẹ̀rẹ̀.
Ẹ pé ọdún 2014 nígbà yẹn, mo tẹ̀ rántí nígbà yẹn, mínísítà fún ètò ìròyìn nígbà yẹn, òun ló jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ ìdàkejì, máa sọ̀rọ̀ pé à kíní wọ̀nyí, ẹgbẹ́ òṣèlú báyìí ni, tọ̀hún ni, kíní kan ni, ẹ̀kẹ́gbẹ́ pé tẹgbẹ́ òṣèlú yìí bá kúrò níbẹ̀, àwọn ni ò máa ṣe, tá bá débẹ̀ àwa máa ṣe, àá ṣe dáadáa, kíní kan ni, ìjọba tó wà ńbẹ̀ yìí wọn ò fẹ́ ti yín, kíní kan wọ́n ń wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kú, àwọn náà débẹ̀ báyìí, kò sí kan tí a rí sí o. So ó ṣeé ṣe kí ọ̀rọ̀ òṣèlú, ẹ rí i pé tá a bá ti ń súnmọ́ ètò òṣèlú alápapọ̀, gbogbo nǹkan bí eléyìí wọ̀nyí Ó máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wàá fi rí i pé Chibok tá a sọ ṣẹlẹ̀ ní 2014, àdìbò 2015.
Bẹ́ẹ̀ ni, ètò ìdìbò. Wọ́n á máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Ní 2015.
So bí gbogbo ẹ̀ bí ó ṣe máa ń ṣe nìyẹn, bó ṣe máa ń lọ nìyẹn. So ó ṣeé ṣe o, gẹ́gẹ́ bí olùdíje lẹ́gbẹ́ òṣèlú SDP sọ, ó ṣeé ṣe ká rí àwọn kan tó wà ní ìdí kìíní yìí. Ok, ìbéèrè wa ni wípé kí ló dé pé ńgbà tí a parí ti Boko Haram ní North East, ní bandit wá jáde ní North West? Ẹ̀rí, so ó fẹ́ mú ọwọ́ fúnra díẹ̀ dání nínú. Tẹ́ bá dẹ̀ wò ó, nígbà tí ìjọba ìdíbẹ̀ ní 2015, ètò ààbò pẹ̀lẹ́ ó bẹ̀rẹ̀ pẹ̀lú ètò tá a pè ní communal clashes láàrin herders and farmer clashes Tó di bẹ̀rẹ̀ nìyẹn o, àwọn darandaran àti àwọn àgbẹ̀.
àtàwọn àgbẹ̀.
àtàwọn Àgbẹ̀.
In fact, orílẹ̀-èdè Benue ni ó ti pẹ̀lẹ̀.
Ló ti bẹ̀rẹ̀,
Òun ló jẹ́ kí gómìnà Benue nígbà yẹn pé APC ló wà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyí táwọn èèyàn bá sọ pé ìjọba tí ẹgbẹ́ òṣèlú yín onílé yìí òun ti pa á tán ní Benue o. Ìdí nìyí tí gómìnà Ortom tó kúrò ní ẹgbẹ́ òṣèlú APC tó lọ ẹgbẹ́ òṣèlú PDP.
APC lọ sí PDP.
So ó ṣeé ṣe pé kí a lè bá rí i pé ẹ mọ̀ pé ó dàbí bí a fẹ́ díje, mo á rí i pé ẹ̀yin lè wà lórí àléfà, kí ni mo lè ṣe kí àwọn ará ìlú sọ pé, ìjọba ìburú jáì?
láti fi jẹ́ èèyàn kan fẹ́ràn mi.
Ó ṣeé ṣe kí wọ́n lọ gbẹ́ǹkẹ́dẹ́ nǹkan sọ pé nígbà tá a wà nílé girama, ó nà mí kinní kan, ó jíwèé wò kinní kan, ó nà tíṣà nígbà yẹn. So ó ṣeé ṣe, ṣùgbọ́n a fẹ́ rọ àwọn olóṣèlú wa kí wọ́n jọ kí wọ́n máa fi ètò ààbò àwọn ará ìlú, kí wọ́n máa ti ọ̀rọ̀ òṣèlú bọ̀ ọ́. Ètò ààbò mọ̀ bí a wà lẹ́gbẹ́ òṣèlú kan àbí wà lẹ́gbẹ́ òṣèlú mìíràn, kò sẹ́nikẹ́ni tí ohun tí à ń sọ̀rọ̀ tí ò ṣàlè dé bá.
Ó kan gbogbo wa ni.
Nígbà kan ní ìpínlẹ̀, ṣé ìpínlẹ̀ Sokoto ni àbí ìpínlẹ̀ Zamfara àbí kìnìkan, a rí i pé wọ́n ṣe àkọlù sí igbákejì gómìnà níbẹ̀. A dẹ̀ mọ àwọn ọmọ ogun tí wọ́n bá ìṣẹ̀lẹ̀ yẹn lọ. So ó túmọ̀ sí wípé ẹ jẹ́ kí a rí ètò ààbò, ẹ jẹ́ kí a gbé kọjá ẹgbẹ́ òṣèlú.
Ìṣẹ̀lẹ̀ yẹn lọ.
Ètò ààbò tí gbogbo wa ni. Bí a ṣe ń sọ̀rọ̀, tí a ò bá múra, ó ṣeé ṣe kó máa ṣàkọlù sáwọn gómìnà àtẹ̀tí àrí ti gómìnà Benue, àìmọye ìgbà ló ṣe àkọlù, àrí ti gómìnà Borno, Professor Zulum, àìmọye ìgbà tí àwọn ẹgbẹ́ Boko Haram tí wọ́n ṣàkọlù. So ó túmọ̀ sí wípé ètò ààbò mọ̀ bí ó jẹ́ Yorùbá o àbí ó jẹ́ Haúsá o àbí ó jẹ́ Ìgbò, ẹ jẹ́ kí a ṣe ohun tí ó tọ́, nítorí pé kí àwọn ará ìlú kí wọ́n lè máa pa ọdún èdèjì dé tí wọ́n bá fẹ́ sùn.
Ẹ ṣeun àlejò wa. Torí ìjọba àkókò, ẹ jẹ́ kí a wá wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní òpópónà Kaduna sí Àbújá ní ojú irin. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn agbésùnmọ̀mí, tá a bá ń sọ̀rọ̀ nípa ìkọlù tí ó ti ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà láti ìgbà tí àwọn bandits tí wọ́n ti ṣe tó ti jẹyọ, a rí wípé bí kan jiyàn gbé lọ́nà lójú pópó, bí kéèyàn máa rìn lọ, kí wọ́n ṣàkọlù sílé ìwé, kí wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn èèyàn tó wà wò pé ó dá nígbà tí ojú ọ̀nà ò bá tún rọrùn láti rìn mọ́, ẹ̀yà tún wo ọ̀nà míì tí àwọn èèyàn sì wò pé tọ̀ka tún mọ́ lo reluwé, òun náà tún ṣe ìkọlù sí àjọ reluwé. Kí ni ẹ rí sọ sí àárín láàrin bí i ìṣẹ́jú 1 sí 2 kí a tún lè lọ sí abala míì?
Atọ́kùn, lákọ̀ọ́kọ́ kí a bá àwọn mọ̀lẹ́bí tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, kí a bá wọn kẹ́dùn pé ó ṣe ní láàánú. Tí ẹ bá wo ìdí tí wọ́n fi gbé rélùwé kalẹ̀, àtọ́kùn, ẹ mọ̀ pé ìjọba Jonathan ló bẹ̀rẹ̀ rélùwé, ṣùgbọ́n ìjọba Buhari ni ó parí rẹ̀. Ìdí ni pé torí pé ọ̀nà yẹn kò fẹ́ẹ́ dáa fún àwọn èèyàn láti máa rìn, torí pé ènìyàn àjíyàn gbé. Ó débi pé àwọn ọmọ ogun, gẹ́gẹ́ bí ọ̀gá sójà ni o, tí wọ́n bá lọ láti ìlú Àbújá sí Kaduna, wọ́n wọ aṣọ mọ́, aṣọ nínú àwọn, torí pé ọ̀nà yẹn máa ń dá dẹ igbó. Ní around 2011, èmi náà mo lu ọ̀nà yẹn dáadáa nígbà tí mo ṣe àgùnbánirọ̀ ní ìpínlẹ̀ Katsina. Atọ́kùn, ọ̀nà yẹn máa ń dá, ẹ lè rin wákàtí 2 kẹ máa rí kankan, kẹ máa rí lé igbó ṣáà lọ ṣúwa. So ìdí ni táwọn ilé tí wọ́n á tó wá pé àǹfààní lè yọ àwọn agbésùnmọ̀ pé kí wọ́n máa lu ọ̀nà nígbà táwọn pé kí ló yẹ ká ṣe, kí a lo ọkọ̀ ojú irin pé so ńgbà yẹn wọ́n rò wípé a ti máa ṣe ìkọlù sí ọkọ̀ ojú irin pé ó máa jẹ́ ìṣòro. Ìdí nìyí tí mo sọ wípé láì sọ pé a ní tápẹ́ ní intelligence gathering, a ṣòro fún ẹ mọ̀ pé kò ń ṣèpà kọ́lé tó máa ṣe àkọlù sí ọkọ̀ ojú irin yìí o. Wọ́n ti kọ́ ṣe ní ìgbà àkọ́kọ́. Ìgbà yẹn táwọn sọ̀rọ̀ tó ń pé àwọn tó ń sọ̀rọ̀ kò ń ṣe àwọn agbésùmọ̀mí, àwọn kan bí àwọn òṣìṣẹ́ tí wọ́n sanwó oṣù fún àwọn òṣìṣẹ́ reluwé ni ó sọ pé wọ́n fi ẹ̀dùnnú wọn. Eléyìí kì í ṣe àwọn òṣìṣẹ́ àwọn agbésùmọ̀mí lélẹ́yìí. Eléyìí tó wá ṣẹlẹ̀ ní ọjọ́ ajé ọ̀sẹ̀ tí ó kọjá yàtọ̀ kù, ó jẹ́ ohun tí ó ń bà nínú jẹ́. Nígbà tí mò ń gbọ́ ohun tí gómìnà ìpínlẹ̀ Ní wákàtí tá a wà yìí báyìí, ó jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Kaduna jẹ́ pé ó jẹ́ pé ìdí gómìnà gbóná lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí.
Bẹ́ẹ̀ni o.
Ó jẹ́ tó wá ṣe láàánú pé gómìnà ò ní àṣẹ lórí tí a pè ní ètò ààbò.
Ó tẹ̀tí náà ó gba àwọn èèyàn látòkè ilẹ̀, láti ilẹ̀ òkèèrè kan wá ràn lọ́wọ́.
Kò ní àṣẹ láti gba àwọn èèyàn láti òkè.
Ṣùgbọ́n Gẹ́gẹ́ bí ìwé òfin ṣe lálẹ́, òun ni gẹ́gẹ́ bí láwọn ilé ìbò wa ní chief security officer ìpínlẹ̀ rẹ̀.
Chief security Sir, nítorí pé chief security ni, ṣùgbọ́n kò ní àṣẹ nípa ètò ààbò. Mo sọ tẹ́lẹ̀, ètò ààbò, security under exclusive list ló wà, abẹ́ àpapọ̀ ìjọba ló wà. Nítorí pé IG ló máa ń gbé commissioner káàkiri, pé commissioner police lọ ìlú bẹ́lẹ̀, lọ ìlú bẹ́lẹ̀, ẹni pé ààrẹ ni ó máa ń yan ọ̀gá àjọ ọlọ́pàá ti ológun, àwọn sójà, ti army, ti navy, ẹni pé ààrẹ ló máa ń yàn, kò ń ṣe àwọn gómìnà.
Ọwọ́ ààrẹ ló wà.
So gómìnà El-Rufai kò ní agbára ní abẹ́ ìwé òfin láti sọ pé òun fẹ́ lọ gba àwọn tó máa bàjà láti òkè òkun wá sórílẹ̀-èdè Nàìjíríà. Ilé wà ní abẹ́ àṣẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kí ó dẹ̀ tó ṣe, ó gbúdọ̀ lọ sí ilé tá a mọ̀ sí National Assembly. Àwọn yẹn náà máa fi ọwọ́ sí pé ókè o, àwọn yẹn náà kọ́ wò ó, ṣé lóòótọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní ìpínlẹ̀ Kaduna ti wá di pé àwọn ọmọ aláàbò wa o, wọn ò ní wọn kọlẹ̀ wọn àkàṣẹ̀lẹ̀ dédé kọ́ pé a nílò àwọn jagun láti ìlú òkè kí wọ́n dẹ̀ fọwọ́ sí.
Láti lọ gba àṣẹ.
Wọ́n á kọ̀ wò pé ohun tí ó ń ṣẹlẹ̀, ṣé ó túmọ̀ sí pé aká agbára àwọn ọmọ ológun wa pé kò ká mọ́?
Kò ká.
Tá bá tó wá di pé kò ká mọ́, ìgbà wọn á tó di pé lóòótọ́ o, ẹ jẹ́ kí á pe àwọn èèyàn wá láti òkè òkun. So gómìnà El-Rufai kò ní àṣẹ, àtọ́kùn,
Òkèèrè.
Ṣùgbọ́n, Ṣùgbọ́n àlejò wa, tá bá ní ká wo ìpínlẹ̀ Kaduna tá a mẹ́nu bà yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹ sọ, ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá ó ní ìkọlù ṣẹlẹ̀ lópòpónà Kaduna sí
láti pe èèyàn wá láti òkè òkun.
Sí Àbújá.
Àbújá. Lẹ́yìn ìgbà náà, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ òun ló ti ṣẹlẹ̀ tó ló wá mú ìbéèrè táwọn èèyàn béèrè wípé gbogbo oríkọ̀ ọmọ ogun ló wà ní ìpínlẹ̀ Kaduna, ibi tí wọ́n ti ń ṣe àwọn bí ohun ìjà ó wà ń bẹ̀, ibi àwọn àjọ NDA ó wà ń bẹ̀, Ilé ìwòsàn wọn ó wà ń bẹ̀, gbogbo tá à ń pè ní ológun ó wà ní ìpínlẹ̀ Kaduna.
Ló tún ti ṣẹlẹ̀. Ìpínlẹ̀ Kaduna. Ó wà ńbẹ̀. Ó wà ńbẹ̀.
Ẹ sì ní pé gómìnà ò láṣẹ láti Báwo ló ṣe wá fẹ́ dáàbò bo àwọn èèyàn ìpínlẹ̀ rẹ̀, yàtọ̀ sí pé wọ́n ṣe ìkọlù sí ojúrin, ìkọlù míì tó wáyé tán jí àwọn èèyàn kó ní àwọn agbègbè kan, ìkọlù míì wáyé tẹ́ pé ọ̀gá àgbà àjọ custom àtọmọ rẹ̀ ó wà nínú ẹ̀ tí wọ́n pa?
Ní àṣẹ.
Báwo ni ètò ààbò ṣe fẹ́ padà sí ìpínlẹ̀ Kaduna?
Atọ́kùn, tí tẹ bá rí àwọn ará ìlú tí wọ́n mọ̀ nípa òfin dáadáa, wọ́n á rí i pé ètò ààbò sí lọ́wọ́ gómìnà o, kò sí ní ọwọ́ gómìnà. Tá a bá rí ètò ààbò tí ó mẹ́yẹ ní ìpínlẹ̀ kí ìpínlẹ̀, ìwọ̀nba díẹ̀ la lè dá ẹrù ru gómìnà tí ó wà níbẹ̀.
Ìpínlẹ̀.
Ṣùgbọ́n àwọn ará ìlú ò ní mà, torí pé ńgbà tí ẹ ń ṣe ìpolongo, à á ṣe léyìí, à á dáàbòbò yìí, ohun
Bẹ́ẹ̀ni. À á ṣètò ààbò.
yẹn, a máa ṣe
tí ẹ sọ fún àwọn ará ìlú yẹn.
Àwọn sì làwọn èèyàn rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, atọ́kùn. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, tẹ́ bá wo gbogbo ìpínlẹ̀ ọmọ ogun lórílẹ̀‐èdè Nàìjíríà pátápátá, ìpínlẹ̀ Kaduna ni ó wà o. Tẹ́ bá dẹ̀ wo Àbújá, ibẹ̀ ni olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn méjèèjì náà wọ́n jọ fẹ̀gbẹ́ kára ní pẹ̀lú Niger State. Ìbéèrè wa ni pé pẹ̀lú gbogbo ilé tó wà ní ìpínlẹ̀ Kaduna yìí, ṣé Kaduna gan? Mo sọ níbì kan, mo wà ní orí ètò rédíò ní ọ̀sẹ̀ tí ó kọjá, ń sọ nípa bò mo á ń tábà rí ìpínlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí kò yẹ
kí agbésùnmọ̀mí tiẹ̀ wọ̀ rárá, kó tiẹ̀ débẹ̀.
olè tí ó gbé ẹdìyẹ Tí ó débẹ̀, ìpínlẹ̀ Kaduna ló jẹ́ o.
Ìpínlẹ̀ Kaduna Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n a ti wá rí i pé ìdàkejì ni ó wá jẹ́.
Òun là tún rí.
Ẹ rí i pé nígbà kan, ẹ rí i pé ọ̀rọ̀ pé à ń jiyàn gbé wọ́pọ̀ ní ìpínlẹ̀ Kaduna, pé à ń lọ ilé ìwé, àkọ́ ọmọ ará ìlú, àwọn ọmọ ilé, ó débì kan, ìpínlẹ̀ Kaduna ti gbogbo ilé ẹ̀kọ́ nígbà yẹn, pé àwọn èèyàn gbọ́dọ̀ wá sí ilé ẹ̀kọ́ máa pé kí wọ́n jókòó sí ilé wọn. Ó túmọ̀ sí pé ó ní nǹkan tí ó ń ṣẹlẹ̀, atọ́kùn, tó yẹ pé ó ṣeé ṣe kí àwa tí a ò súnmọ́ àwọn ọmọ ológun, àbí tí a ò jẹ́ ọmọ ológun, ó ṣeé ṣe kó má yé wa, atọ́kùn, torí pé ibi bí ìpínlẹ̀ Kaduna ṣe wà yàtọ̀kùn, ó jẹ́ ìpínlẹ̀ kan tí ó yàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o, ìpínlẹ̀ kan tí ó yàtọ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo ohun tí ó ṣẹlẹ̀ yìí, ẹ wò, nígbà kan tí wọ́n ṣàkọlù sí NDA, ta ni ó lérò wípé àwọn agbésùmọ̀mí lè wọ Nigeria Defence Academy?
Níbi tó yẹ pé gbogbo ibẹ̀ ló pín sí.
tó yẹ Iléeṣẹ́ ológun Nàìjíríà bẹ̀ ló pín sí.
Ibẹ̀ ló wà.
Débi pé intelligence gathering bẹ̀, ó já wọn kulẹ̀. Ó túmọ̀ sí pé ó ṣeé ṣe kí a rí àwọn agbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ àtọ́kùn. Ó ṣeé ṣe o, nítorí pé wọ́n ní bí nǹkan ò bá ṣẹlẹ̀, nǹkan wọ́n ní bí ògiri ò bá Wọ́ bẹ́ẹ̀ o.
lanu, aláǹgbá ò lè wọ̀.
Ó ṣeé ṣe kí a rí àwọn kan. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ rán àwọn orílẹ̀-èdè Nàìjíríà létí, ó ṣe ká ti gbàgbé. Wọ́n mú arákùnrin kan tá a pè ní Wàdúmẹ̀ ní ìpínlẹ̀ Taraba nígbà kan Tí a mọ̀ sí ajíyàngbé, tí ó máa ń jíyàngbé. Ẹ mọ̀ pé ńgbà tí ó ń jẹ́wọ́, ó sọ wípé àwọn ọmọ ológun gan pẹ̀lú àwọn tó ń bá òun ṣiṣẹ́. Ẹ mọ̀ pé nígbà yẹn, nígbà tí àwọn ẹ̀ṣọ́ IG nígbà tó ń lọ rescue Wadume, àti pé nígbà tí wọ́n ti checkpoint àwọn army, ẹ mọ̀ pé àwọn army dojú ìbọn kọ wọ́n. Wadume wá sọ pé láwọn ọmọ àjọ ológun orílẹ̀-èdè Nàìjíríà ó pẹ̀lú àwọn tí ó fọwọ́ wẹwọ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi. So ó ṣeé ṣe, atọ́kùn o, ó ṣeé ṣe, atọ́kùn o, kí a rí àwọn agbẹ̀yìn bẹ̀bọ̀jẹ́ kan tó yẹ pé àwọn gan ni ó ń ṣí ọ̀nà gbogbo kíní wọ̀nyí sílẹ̀ fún àwọn agbésùmọ̀mí láti
láti wọlé.
So because mo kàn wo ìpínlẹ̀ Kaduna pé ah ah, ní gbogbo ìpínlẹ̀ Kaduna kò ń ṣe ìpínlẹ̀ tí ó yẹ kí nǹkan bí ilé kan máa ṣẹlẹ̀. Ìdí ni jẹ́ pé gómìnà wa sọ pé ohun tí ó ṣẹ́kù ni pé kí wọ́n lọ síbẹ̀, kí wọ́n bọ́ǹbù gbogbo wọn, kí wọ́n pa wọ́n. Ṣùgbọ́n ìbéèrè ni pé tí a bá tiẹ̀ fẹ́ dáná òkè sun àwọn bandit yìí, ṣé a ní pàdánù ẹ̀mí aláìṣẹ̀? Mo ń wo ọ̀gá àgbà ológun kan tó yẹ pé wọ́n tẹ̀ ti fẹ̀yìntì, retire Air Force. Ó ní tí wọ́n bá lọ ṣe iṣẹ́ yẹn, tí wọ́n bá pa àwọn bandit 20, tí wọ́n bá pa civilian méjì, pé ó ṣeé ṣe kó wọ́n fojú fò dá. Ṣùgbọ́n tó bá lọ bọ́ǹbù wọn, tó bá pa bandit 20, tó pa civilian 15, bó ṣeé ṣe tí a mọ̀ sí ICC, International Criminal Court, kó fìwé pe àwọn ọmọ ogun Nàìjíríà o. Ó ti ṣẹlẹ̀ rí, atọ́kùn, nígbà tí wọ́n sọ pé wọ́n carry out bombardment ní ìgbà kan ní Borno, àti pé wọ́n pa àwọn IDPs kan gbà yẹn o. In fact, tí àjọ Amnesty, ẹni pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ìjọba Buhari, àwọn ọmọ ológun àti Amnesty International, bí wọ́n ṣe lè léyìí, àti rí ìròyìn tí ó pọ̀ láti ọ̀dọ̀ Amnesty International tí wọ́n sọ pé àwọn ọmọ ológun wọ́n ti pa àwọn aláìṣẹ̀ tí ó pọ̀ gan o, tí ọmọ ológun àmọ́ sọ pé rárá o, àpọ̀jù. So ìdí nìyí tó tún wá ń fa ìfàsẹ́yìn fún ọmọ ológun. Àwọn tí a kó tó wà lákàtà wọn, mọ̀lẹ́bí wo lágbà nígbà tọ́mọ àbí ẹbí ẹ̀ kan ṣe wà ní àhámọ́ bandit tí a ní kí àwọn ìjọba kí wọ́n lọ dáná sun àwọn bandit? So ìdí nìyí tó tún wá ń fa wàhálà pé ìtẹ́lẹ̀ bá jẹ́ pé a ní intelligence gathering ni, a mọ time, torí ẹ má bìnrin atọ́kùn, ọ̀gá àgbà air force tó ń sọ̀rọ̀ yìí, ó ní tẹ̀bí wọ́n máa nígbà tí wọ́n máa ń gbàdúrà àwọn bandit wọ̀nyí, ó ní tẹ̀bí wọ́n máa nígbà tí wọ́n máa ń ṣèpàdé. Ó jẹ́ pé intelligence gathering wà ní, ó yẹ kó mọ̀ gbà tí wọ́n ń gbàdúrà, ó yẹ kó mọ̀ gbà tí wọ́n ń ṣèpàdé, ó yẹ kó mọ̀ gbà tí pé wọ́n kọ́ wọ́n rìn láti lọ ṣọṣẹ́. Ó ní ìgbà yẹn gan-an ní ó yẹ kí a lè dáná sun wọ́n. Kò wọ́n á ṣègbà tán bá ti kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tán tí wọ́n ti wà lákàtà wọn, kò ṣègbà láti pé a ṣe fẹ́ dáná sun. So èmi máa bí gómìnà Kaduna, èmi máa bí ó ṣe
bó ṣe ń ta lára. Àlejò wa, Lábẹ́ bẹ́ẹ̀, inú mi tiẹ̀ dùn pé látàárọ̀ bó bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ̀ mẹ́nu bà intelligence gathering.
rọrùn.
Òun ló wá jẹ́ fi kí n fẹ́ mú wá láti àpàbí. Gómìnà ìpínlẹ̀ Èkìtì ó ti sọ rí nígbà kan wípé orílẹ̀-èdè Nàìjíríà a nílò láti ra àwọn irinṣẹ́ kọ̀ọ̀kan. Kódà ní ìpínlẹ̀ rẹ̀, ó dàgbà pé ẹni pé ó fọwọ́ sí i. Ara àwọn irinṣẹ́ tí ó ń gbìyànjú pé ká rà ó ní ẹni tá a mọ̀ sí drone tí ó mọ̀ fò káàkiri lókè, pé eléyìí ó tún jẹ́ kí a mọ̀ mọ ibi tí wọ́n bá wà káàkiri, wọn ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ. Tí eléyìí tó wá tún ṣẹlẹ̀ ní tá a mẹ́nubà yìí, ti òpópónà ojúrin tí a mẹ́nubà yìí, mínísítà fún ètò ìròyìn, ètò ìrìnnà nílẹ̀ wa, èyí Rotimi Amaechi, òun náà fi àìdùnnú rẹ̀ hàn lórí àwọn kan wọ̀nyí pé ká ṣe ká ní pé ó ṣeé ṣe kí àwọn èèyàn, kí àwọn tó wà ní ìgbọ̀nù láti gbé owó fún tó bá yẹ tè ṣe ní tí òun sọ ni àbámọ́ rí irun tí a rí. Ẹ̀yin aráalé, ẹ gbọ́ ní tí Rotimi Amaechi tí ó sọ.
Those agencies that need to give us approvals need to give us approvals because we need to purchase these items. We need to install. You can't, no matter the cost, you can't equate it to the seven, eight lives that are lost. The equipment were just 3 billion naira. We are about to also place one order for the one in Lagos, but we need.
Àlejò wa, òun náà ni ẹ ti gbọ́ tí Rotimi Amaechi tí ó sọ yìí. Pẹ̀lú gbogbo ohun tí mo wá sọ kalẹ̀, ǹjẹ́ ẹ̀yin rò pé yóò tiẹ̀ ṣe ṣe? Nítorí gómìnà ìpínlẹ̀ Kaduna ó ti sọ, òun kọ́ ni ẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ sọ, àwọn gómìnà míì náà ti sọ, Rotimi Amaechi náà ló tún sọ tiẹ̀ yìí.
Ẹ jọ̀ọ́, mo tẹ̀ fẹ́ fi ìbéèrè kún ìbéèrè tí wọ́n tẹ̀ sọ yìí. Ìgbà tí mo tẹ̀ ń kà ìkan nínú àwọn tó yẹ ìṣẹ̀lẹ̀ náà, ó ní pé àwọn oníṣẹ́ ààbò tó wà ní ọkọ̀ yẹn, pé àwọn náà wọ́n ṣèkọlù sí àwọn, àmọ́ nígbà tó tiẹ̀ tó àyè kan pé ọ̀tá wọn tán, ṣá máa ní pé irinṣẹ́ ààbò wọn ò tó ni, àbí bó ní ká ṣe sọ yẹn?
Ẹ ṣe àtọkùn, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ tí yín. A gbọ́ pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò méje ni wà nínú ọkọ̀ Reluwé. Ṣé máa wí pé tá bá ń sọ̀rọ̀ nípa ààbò, tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ìdojúkọ,
Ẹ bá wa ṣe ń kánmọ́kánmọ́ torí àkókò wa.
Nọ́mbà tá a mọ̀ sí ohun ìkà ó ní í ṣe o. A lè fi àwọn 100 pẹ̀lú ìbọn tí ó lágbára, a lè fi wé àwọn méje o, atọ́kùn, ní alágbára díẹ̀ o. Èkejì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìtẹ́jẹ́gàtì, bí ọ̀rọ̀ mínísítà tí a ti sọ, wọ́n máa ń sọ̀rọ̀ kan pé ó ti máa pẹ́ jù ńgbà torí bá ti wà ńlẹ̀ kí á bẹ̀rẹ̀ sí máa sunkún o. Ibo ni mínísítà wà tẹ́lẹ̀ tí wọn ò jáde pé ohun kan báyìí la fẹ́ ṣe sí reluwé Kaduna sí Àbújá o, láti mú ààbò tí ó péye wá o, ṣùgbọ́n àwọn kan ò fọwọ́ sí o.
Tó ṣẹlẹ̀.
Wọn ò fọwọ́ sí o.
Ohun báyìí báyìí mo ní ká ṣe o, àwọn kan ò fọwọ́ sí o. Tí ohun báyìí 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 bá ṣẹlẹ̀, ẹ má sọ wípé ìjọba ò ṣe o, àwọn bí ilé ni ò fọwọ́ sí o. Á wù mí tí mínísítà bá lè dárúkọ àwọn tí ò fọwọ́ sí, atọ́kùn. Nǹkan àwọn ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí ni ò fọwọ́ sí o. Ní tèmi o, ó pẹ́ jù fún mínísítà o, eléyìí ti pẹ́ jù o, ìṣẹ̀lẹ̀ burúkú ti ṣẹlẹ̀ o, ẹ̀mí tí ó sọnù, reluwé tí ó bàjẹ́, a lè rà mí padà, atọ́kùn.
Ó ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ̀mí tí ó ti lọ.
A lè ra ẹ̀mí padà.
A lè rà mí padà o. So nípa intelligence gathering tí mò ń sọ, atọ́kùn, tẹ́ bá fẹ́ gbé bàálù láti ibìkan dé ibìkejì, à ń pè kan ní control tower. Tí bàálù yín bá ti ń gbéra, a ti máa wò ó.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ibi báyìí ló ń lọ o, títí tá a fi débi tó ń lọ, wọ́n á máa monitor ẹ̀ ní. Tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́nà, wọ́n á ṣe àpè pé bàálù tó gbéra kúrò níbí báyìí ní aago 1 o, ó ti ní ìjàmbá ní ọ̀nà ibi tó ń lọ o, ẹ jọ̀ọ́ o, ohun bàbá ìlànà nílò ohun tó yẹ kí a ṣe sí àwọn ọkọ̀ ojú irin wa lélẹ́yìí, àtọ́kùn. Àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lójú wọn, wọ́n ní ó fẹ́ tó bí wákàtí 1.5 ká tó rí àjọ ọmọ ológun. Ó túmọ̀ sí pé tí intelligence gathering bá wà nínú ọkọ̀ reluwé wa, bí àwọn eléyìí wọ́n ṣe ń ṣe ọṣẹ́, àti màmá rí bí a nílùú Àbújá, àti lè pe àwọn àjọ ológun tí òfin àmọ̀ sí Air Force pé ẹjọ́ o, reluwé tí ó gbéra ní ìpínlẹ̀ Àbújá ní aago báyìí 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 tí ó ń lọ Kaduna o, kò tí ì dé Kaduna o, àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ń dojúkọ, ẹjọ́ o.
láti ṣèkọlù sí wọn.
Àwọn ọmọ ológun ní ìlú Kaduna, atọ́kùn, wọ́n á ti gbé ọkọ̀ òfurufú, wọ́n á ti lọ síbẹ̀, wọ́n á ti lọ gbà wọ́n. Ṣùgbọ́n eléyìí kùnà. Láìsí pé a ní eléyìí, atọ́kùn, láìsí pé a ní eléyìí, á ṣòro díẹ̀ fún wa láti dojúkọ agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà o.
Tọ́ ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún àkókò yín. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe bá wa yànnàná àwọn ọ̀rọ̀ yìí. Ẹ ṣé púpọ̀, àdúpẹ́. Tọ́ ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́. Ìbéèrè wà, mo mọ̀ pé àlejò wa gan ẹni tí wọ́n mẹ́nu báyìí, wọ́n fẹ́ bá wa yànnàná ẹ̀ dáadáa, ṣùgbọ́n àkókò ni ó kó wa ń papá mara, àní láǹfààní àti lè tẹ̀síwájú. Gbogbo ẹ̀ òun náà ni wípé iṣẹ́ wà lọ́wọ́ àwọn ìjọba wa. Ẹ jẹ́ kí nínú gbogbo tó ń sọ, òun náà ni ìmọ̀ràn tí ń jáde. Lára ẹ̀ náà ni intelligence gathering tí a mẹ́nu báyìí. Ẹ jẹ́ kí a ṣiṣẹ́ tọ̀, kí a sì rí wípé ètò ààbò wa ó tún padà ó dúró bí ó ṣe yẹ kó wà ní àwọn ìgbà kan tí à ń sùn pẹ̀lú ojú méjèèjì tí à ń pajúdé. Ẹ jẹ́ kí a tún padà sí ìgbà wọn kí wọ́n sì wàhálà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọlá ní kí ẹ tún darapọ̀ mọ́ alákọ̀tún bí a ṣe mọ̀dé sí tí gbọ́ àti ojú ìwòran yín. Ǹjẹ́ títí ọ̀la ńkọ́, ẹ̀ Peace dágbére fáwọn aráyé.
Ẹ̀yin ará ilé, títí ọ̀la tí a ó tún fi máa pàdé, mò ń fi àsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀. Orúkọ mi ní Peace Olúwanífẹ̀mí Akínọlá.
Ó dá, orúkọ tèmi náà yí padà, Olúṣọlá Aliyu, àti àlejò wa pẹ̀lú Peace, òun náà ni à ń dágbére fún yín pé ní agbára Ọlọ́run, ire àti ayọ̀ òní kí a fi pàdé lówùúrọ̀ ọ̀la. Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí ajílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àtúnjú
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàrin àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàrọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni Thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Eléyìí tún kà mọ́.
Púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n.
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ dúró ní kíá.